Out of the 34 people, three of us survive. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ́ni, èmi nìkan ló wà láyé. Èyí tó tẹ̀ ẹ̀kan tí ẹ̀ tún dùn mí jù lẹ́nu ọjọ́ 3 yìí ni ti arákùnrin tó pè ní Ibrahim Chatta. Wọ́n ní ó lose ọmọ of recent, tó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mí púpọ̀ jù. Ara nǹkan tí mo dẹ̀ ń sọ nìyẹn, gbogbo nǹkan bíi last week abẹ́ẹ̀ náà ni ti màmá wa Péjú Ògúnmọ́lá, aya Ọmọbọ́láńlé Sunday Babalúwẹ̀, àwọn tí mo mọ̀ dáadáa, tínú mi dẹ̀, inú mi máa ń dùn tí n bá ń rí wọn gan. Ọ̀gá wa Adélọ́dún Adékọ́lá.
Ó mà ṣe o, eléyìí tún ga. Irú kí ló wáá ń ṣẹlẹ̀ báyìí lágbo amúlùúdùn? Ibrahim Chatta tó pàdánù ọmọ rẹ̀, tó sì tún jẹ́ pé màmá Péjú Ògúnmọ́lá pàdánù ọmọkùnrin wọn kan ṣoṣo. Kò mọ́ síbẹ̀, a ti kọ́kọ́ gbọ́ nípa ti Sanku Comedy náà. Agbo amúlùúdùn kúkú ní gbogbo wọn wà. Ṣùgbọ́n o, Yorùbá ló ní kò sóhun tó bàgbà nínú jẹ́ tó ifá tá a gbé janlẹ̀ ìwàjà, àmọ́ tí kò lẹ́bọ, tí kò padà tún létùtù. Ṣùgbọ́n o, Olúwa kó jọ̀ọ́ kó má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ikú ọ̀dọ́ láwùjọ wa, ká má tún rírú ẹ̀ mọ́. Ní Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá bá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́. Bákan náà ni wọ́n fi àìdùnnú wọn hàn sírú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí Ibrahim Chatta yìí. Wọ́n ní Ibrahim Chatta jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tíátà ilé wa tó lẹ́bùn gan, táwọn sì nífẹ̀ẹ́, tó sì jẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí kì í ṣọ̀dọ̀ ẹ̀ ló yọ já sí. Bó tiẹ̀ jẹ́ pé ṣáájú làwọn kúkú ti rí i wípé ikú ọ̀dọ́ ló máa fẹ́ ṣe bí ẹni pọ̀ díẹ̀, ṣùgbọ́n àdúrà làwọn ti ń gbà, táwọn yìí sì ń ṣẹni tí wá sójú òpó ayélujára kàn mọ́ pariwo ṣáá wípé òun báyìí fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ ohun tó ṣe pàtàkì làdúà. Àwọn tiẹ̀ sọ nínú ìjọ àwọn fáwọn ọmọ ìjọ àtàwọn tí wọ́n jẹ́ àwọn alàgbà kan nínú ìjọ àwọn pé kí wọ́n gbìyànjú láti gbàdúrà kí wọ́n má rí ogun ikú ọ̀dọ́. Kò wá mọ́ síbẹ̀, ń ṣe ni eléyìí ti dé tó sì bà inú jẹ́ jọjọ, tí wọ́n sì ní kí Olúwa jọ̀wọ́ bá wa dáwọ́ láabi yìí dúró.
Èyí tó tẹ̀ ẹ̀kan tí ẹ̀ tún dùn mí jù lẹ́nu ọjọ́ 3 yìí ni ti arákùnrin tó pè ní Ibrahim Chatta. Wọ́n ní ó lose ọmọ of recent, tó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mí púpọ̀ jù. Ara nǹkan tí mo dẹ̀ ń sọ nìyẹn, gbogbo nǹkan bíi last week abẹ́ẹ̀ náà ni ti màmá wa Péjú Ògúnmọ́lá, aya Ọmọbọ́láńlé Sunday Babalúwẹ̀, àwọn tí mo mọ̀ dáadáa, tínú mi dẹ̀, inú mi máa ń dùn tí n bá ń rí wọn gan. Ọ̀gá wa Adélọ́dún Adékọ́lá, we are very very close gan. Mo dẹ̀ like wọn gan. Ibi tí gbà tí mo wà níbì kan tí wọ́n ń pè ní Saraki last bus stop ká tó wá síbi, mo kọ́kọ́ mọ̀ wọn, and mo dẹ̀ discover he is a very very humble person, and a lot of them like that. Àdúgbò iná pè ní H Kodo Street, tẹ́ bá lọ síwájú sí ibẹ̀ làwọn gbogbo àwọn onítíátà yẹn tó ń lodge sí tẹ́lẹ̀. So mo are very close to them. Ó dẹ̀ dùn mí gan pé bí ọ̀rọ̀ bí irú nǹkan báyẹn, ká máa lose àwọn ọmọ kéékèèké of recent, tó tún wá lọ jẹ́ àwọn ọmọ tó gbajúmọ̀, tó jẹ́ ọmọ famous people. Ó dùn mí gan. Ẹ wá wo last week gan, òun ni mo sọ fún àwọn elder wípé àwọn ọmọ wọn kọ̀ọ̀kan wà tó pé ìràwọ̀ wọn máa jáde, pé káwọn elder of the church pé kán lọ gbàdúrà fún ọmọ ọmọ wọn tó rí ikú ọ̀dọ́ tó ń bọ̀. So and a lot of that, Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́. Irú ń sìn, Ọlọ́run ní jẹ́ ká sì ṣe. Ẹni tó bá lóun mọ̀ ọ́n ṣe jù, ìgbéraga ni. Ara orí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi ni pé mo ní májẹ̀mú kan pẹ̀lú Ọlọ́run. Kí ni májẹ̀mú yẹn náà? Ni wípé wọn ìkún kékeré nínú ṣọ́ọ̀ṣì. Ó dẹ̀ níbi ó ní nǹkan tá a bá débẹ̀. There was a time bí tí mo ti ní covenant yẹn pẹ̀lú Ọlọ́run ní 1995 tí an accident l'Ékòó. Tí a bá wo bí Ìlúpéjú bypass yẹn tó cross lọ síbi ọ̀nà Òṣòdì, bus méjì ló tẹ̀léra wọn, 18 bus seaters méjì. But we are 34 together. Mọ́tò dẹ̀ cross gbogbo bọ́ọ̀sì wa méjèèjì. 34 ni wá, 31 died on the spot. Ó kà àwọn mẹ́ta ń bẹ̀. No, out of the 31, out of the 34 people, three of us survive. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ́ni, èmi nìkan ló wà láyé. So kì í ṣe pé bóyá torí pé mo dáa jù, ṣùgbọ́n nìkan tọ́lọ́run fẹ́ lò mí fún. Ìgbà ni mo ṣe wá mọ̀ pé mo ní májẹ̀mú pé àìkí kú kékeré church. Since that we have started, a ti destroy church yìí, a ti dismantle ẹ̀, a tó kọ́ padà ní. Ẹ máa rí pé sí under construction. Tó yẹ pé àwọn tó máa ń fi
Wọn ò ṣàfikún pé tó bá jẹ́ àwọn tó máa ń fi ìran gba owó ni wọ́n ti sọ ọ̀pọ̀ ọ̀ràn kẹ́rù lè ba àwọn èèyàn kí wọ́n sì lè mú nǹkan lẹ̀, ṣùgbọ́n ní tàwọn o, wọ́n ní kò rí bẹ́ẹ̀ ló jẹ́ kíjọ àwọn ṣì wà bó ṣe wà yìí, tó sì jẹ́ pé àwọn nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, tó sì jẹ́ pé díẹ̀díẹ̀ gbogbo ẹ̀ ó dòun tán.
So torí náà, ọ̀rọ̀ ìtùnú kì í ṣe pé bóyá a fi ń ṣègbéraga àbí anything, ṣùgbọ́n ọ̀rọ̀ ìtùnú torí Ibrahim Chatta yẹn, mo tiẹ̀ ṣe ń rí ojú èèyàn kan tó nice gan. Èmi àti wọn ò tí ì close o, mi ò ní opportunity láti close pẹ̀lú wọn, pẹ̀lú àwọn Adékọ́lá yẹn, ṣùgbọ́n mo rí pé èèyàn dáadáa ni Màmá Péjú Ògúnmọ́lá yẹn náà dẹ̀ jẹ́ very nice woman. So ẹ jọ̀ọ́, èmi náà send condolences tèmi sí wọn. Ọlọ́run ní jẹ́ ká tó rírú ẹ̀ mọ́ lórúkọ Jésù Kristi o. Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà mọ́. Mo dẹ̀ sọ pé Ọlọ́run á tù wọ́n nínú, gbogbo àwọn ọmọ wọn tó kù, lágbára Ọlọ́run náà á gbé wọn dìde, wọn á ràánú gbà ó. Nítorí náà, gbogbo àwọn ọ̀dọ́ lásìkò, ẹ jọ̀ọ́, pẹ̀lú àwọn òbí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbàdúrà, torí àjàkálẹ̀ àrùn ti bí ikú yìí ó ń rùn, ó ń rùn káàkiri báyìí lára ǹdí wa. Ọlọ́run á dẹ̀ bá wa paná ẹ̀, Ọlọ́run á bá wa yọwọ́ ìjàmbá àrélù àti àjálù wọ̀nyí, Ọlọ́run á bá wa yọ kúrò láàrin wa. Ẹ wá wo gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ yìí sìn, ìyanu, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìwòsàn, ó wà lára nǹkan tó náà tiẹ̀ fún àwa náà, ṣùgbọ́n àwa ò sí lára àwọn tó máa ń pariwo, ariwo wọn ti pọ̀ jù. Lára nǹkan tí mo dẹ̀ ń preach nìyẹn, tó jẹ́ pé vision, ká sáà máa rí vision kiri. Gbogbo àwọn tó máa ń pàdé mi lórí program gbogbo ẹ̀yẹ kẹ, a lot of people wọ́n máa ń sọ fún mi pé àwọn like mi, àwọn mọ́dá, ṣùgbọ́n kó ẹ̀ báwo ni àwọn Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní òjò ṣe kíní kan, ó pẹ́, ó ti pẹ́ kó tó pa kíní kan. Ẹ má bínú, mi ìgbọ́ Yorùbá púpọ̀, ṣùgbọ́n ẹ dáríjì mi. Nǹkan tí mo ń try àti sọ ni pé ó ti pẹ́. Ẹ wo bí yìí sìn, ẹ wo awo ni ó wá bọ́ sásìkò tí gbogbo nǹkan wọ́n Nàìjíríà gbàgbà bẹ̀rẹ̀ sí kọ́ ibi. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn tó ń fi nǹkan jẹun ní ibi ìyá ti á ti kó tipẹ́. Ẹlòmíì tí ò tí ì pààyàn, kò tí ì pààyàn tán, á lóun jí òkú dìde, òun jí gbogbo ẹ̀. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ làwa náà ń ríran, ṣùgbọ́n àwọn òkè ríran báyìí. Ẹ wo gbogbo nǹkan tá à ń sọ, ẹ wo màmá wa yẹn lénìí ní tó dìde lénìí.
Olúwa ṣeun nínú.
Olúwa ṣeun. Ẹ bá wa wò, ẹ bá wa dúpẹ́. Wo màmá wa yìí gbẹgbẹyẹkẹ, màmá yìí.
Wọ́n ń gbé mi ni ilé ẹ̀gbẹ́ yìí ni mo gbé. Wọ́n ń gbé mi.
Jésù.
Mo dúpẹ́.
Hey! Ẹ kọ̀ọ̀kan fi jẹ́ mo lè rìn, mo dúpẹ́. Àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Orí gbogbo ènìyàn mo rí àánú gbà. Hey, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́ tèmi, mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí. Màmá, ẹ dúpẹ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Sọ pé mo dúpẹ́.
Olúwa mi ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ilé tí mo gbé ní lẹ́gbẹ̀ẹ́ kò tí ì sí ṣọ́ọ̀ṣì yìí.
Jésù. Kò tí ì sí church wa bí ìgbà yẹn.
Ṣọ́ọ̀ṣì kò sí kan, mo ń lọ ṣọ́ọ̀ṣì.
Màmá.
Ah, mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ló ń gbọ́ gbogbo èèyàn. Ká mọ̀ pé Jésù yìí ọ̀kan ni, òun lánàá, òun lénìí, òun títí ayé.
Shout hallelujah.
Hallelujah. Ilé yìí ni mò ń gbé. Mo ti kó lọ ìkàtà o. Àwọn ọmọ mi mú mi sọ́dọ̀. Ọ̀dọ̀ ọkọ mi kan náà mo tún wà ní. Nínú ṣọ́ọ̀ṣì ni mo fẹ́ máa wá.
Hey! Shout hallelujah. Kò sí jẹ́ ìsọ kankan, kò sí ìránṣẹ́ Ọlọ́run tí healing máa ṣẹlẹ̀ nínú church ẹ̀. Ẹ rò pé healing is a power gift.
Wo.
Gift agbára mẹ́ta ni: gift ìgbàgbọ́, gift àánú wà.
Àánú wà. Àánú wà. Àánú kò ní fi wá sí.
Amen.
Àánú kò ní fi mí sí.
Ó lè sàmí.
Ah, àánú wà o. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa.
Ẹ jẹ́ àmà dúpẹ́.
Ká máa dúpẹ́.
Amen. Thank you so much, mama.
Ah, mo mọ̀ ẹ̀sìn bàbá dáadáa. Bàbá rere. Ah,
Ṣé ẹ ní last Sunday? Amen.
kò ní fi ẹ́ sílẹ̀.
Èmi Ọlọ́run ní wá gbogbo wa sílẹ̀, girama. Ẹ wo, ẹ máa kọ́kọ́ ní last Sunday. Mọ́mì, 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 ọmọ yín tí ẹ wà lọ́dọ̀ wọn ní tẹjọ wá.
Ní ọ̀kà Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ kan tó sọ, ó nígbà tá a bẹ̀rẹ̀ sí ṣe Good Morning Jesus síbí.
Mo sọ fún Mrs. Adémọ́lá nígbà Adémọ́lá bí mo ní ká wá jẹ́ ìsìn. Ó nígbà tá a bẹ̀rẹ̀ sí ṣe Good Morning Jesus, ó ní mo sọ pé wọ́n á ní ilẹ̀ ní Old Ìlàró Àwẹ̀ Road.
Kò tí ì nílẹ̀ ògbà náà.
Wọ́n kò tí ì nílẹ̀ gba ìmọ̀ gbọ́. Ó ní mo sọ àsọtẹ́lẹ̀ bí.
Ìgbà yẹn lọ àgbélé.
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ bẹ́ẹ̀. Ó ní mo sọ pé òun máa ní ilẹ̀ ní Old Ìlàró Road. Ó ní kó ṣe kúrò ládùúgbò yìí tó wá lọ sí ìkan ní pásítọ̀ kan wá sọ pé òun nílẹ̀ fún òun. Ó ní wọ́n ṣe nílẹ̀ yẹn, ìgbà tó òun nílẹ̀ yẹn wá lọ jẹ́ Old Ìlàró House, ó ní road. Kò dẹ̀ pẹ́ lórí owó tó fi kọ, kò dẹ̀ ṣe wàhálà, ó dẹ̀ kọ́ tán. Ó tó wà ṣe wàhálà sí pé Old Ìlàró olóòtú ó tẹ̀lé grandma ní last week tó testify. Àwọn òfin ṣe wòlíì èké, Ọlọ́run tẹ̀lé ṣe wá bẹ́ẹ̀. Amen. Ẹ sọ fún gbogbo èèyàn all over the world, Prophet Damilola is still there. Anointing yẹn òkú bẹ́ẹ̀. Kí ni wòlíì sọ fún ẹ pé wàá lọ bá ẹnìkan ní àdá tán pé Káyọ̀dé lórúkọ ẹ̀, ọmọ ó dẹ̀ bá ó dẹ̀ yí bẹ́ẹ̀ nǹkan tó pè ní wòlíì nìyẹn. Ní wọ́n sọ pé ó sọ kankan tí ò come to pass, wòlíì èké nìyẹn. Amen. Grandma, inú mi dùn ọjọ́ tí mo ti mọ̀ ní, inú mi dùn. Ọdún tó ṣe ti àtúnṣe ti gbogbo àwọn èèyàn tó kù. Somebody that cannot walk now.
Ọwọ́ rọ ọwọ́ yìí o.
Kò rọ mọ́, kò rọ mọ́, ẹ má sàsọtẹ́lẹ̀, ọwọ́ ò rọ mọ́.
Mo fẹ́ sọ̀rọ̀ fún wọn.
Hallelujah.
Ọwọ́ kò ì lè lò ó, ì lè ṣe kankan. Ah, ti rọ. Ìjọ tí màá dìde, mo kàn lọ dìde, mo kàn lọ bọ́mọ. Ọmọ mi ní ẹ ká ló gbé yín débi o, ẹ má ṣubú o. Mo ní Jésù ni, èmi tí ń rìn.
Ọ̀rẹ́ bí Jésù kò sí láàyè yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi o. À ó jẹ́ gbàgbé òun lọ̀rẹ́ òtítọ́ o. À kò jẹ́ gbàgbé mi. Hallelujah. Shout hallelujah. Ẹ ṣé gan màmá, Olúwa tó ojú òní tì í.
Olúwa ṣe, Olúwa dúró tì yín Kò ní fi yín sílẹ̀ o.
Amen. Amen.
Ẹ má fi Jésù sílẹ̀.
Amen. Méje ni wá. Èmi mo máa ń lead the worship, èmi dẹ̀ ni mo máa ń sàsọtẹ́lẹ̀. Bá a ṣe wà ní underground nílé bàbá ẹ̀, mo sọ pé wọ́n ní wọ́n fẹ́ sack àwọn 12 people ní Savannah Bank tó wà ní Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́. Mo ní madam, òkè nínú 40 people kan máa, mo ní ọkọ yín nìkan ló máa free. Wọ́n dẹ̀ sack 13 people, wọ́n dẹ̀ fọkọ ẹ̀ lẹ̀. Ọlọ́run ní eléyìí tó bá sọ pé àsọtẹ́lẹ̀ ó easy láti sọ, ó yá lọ máa sọ kiri bóyá wọn nílẹ̀ lóko. Àsọtẹ́lẹ̀ lẹ́nìkan lọ sọ ní church kan, ó kàn àwọn tó ṣẹ̀ dé church, irú àwọn ọmọ mi tó ṣẹ̀ dé church wọ́n sọ pé Ọlọ́run sọ pé wàá ra mọ́tò lọ́la, lẹ́nu yóò ṣe ra mọ́tò nìyẹn. Wọ́n wá lọ bá wọn ní àbí sọ pé wàá ra mọ́tò lórí ọ̀jẹ̀ kí n wá mọ́. Prophecy is greater than anybody's grandfather. Ó kọjá lẹ́dẹ̀ẹ́dẹ̀, Ọlọ́run ló fi fún yàn. Ọlọ́run ló fún yàn. The same sister yẹn, a lè lọ sílé wọn ní sábọ̀, wọn ní àfa kan ló gba ilé wọn underground, a lè wọn underground lọ. Ọlọ́run dẹ̀ ní pé kí n lọ báyìí, ó ní bá ti lọ kí n tán, kí n tán, bó ṣe ní kí n tán nínú underground. Mo dẹ̀ rí ọmọ lágídí, èyí tó ń pè ní idol, ère, ó dẹ̀ gbé ère yẹn, ó wá gbé kiri kan lórí ibi ìgbà. Mo gbé ère yẹn dànù pé wọ́n wọ́ fún mo fọ́ mọ́lẹ̀. Shout hallelujah. Àdé anoint kiri yẹn immediately, àfa yẹn confuse mi. Ó ní ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo ní ilé wa la wá gbà padà. Ó ní ilé ní bẹ́ẹ̀ yẹn lórí ilé mi. Clap for Jesus Christ. Ó wẹ́ ẹ̀bùn agbára ni. Sọ pé Olúwa dá mi lọ́lá pẹ̀lú ẹ̀bùn agbára. Sọ́rí wọ́n ṣe tó bá rí àmì mẹ́ta ṣe nílé bàbá lè yá ìwọ ló máa gá yọ. Níbi tó ti dì ẹ́ mọ́lẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa tú ẹ sílẹ̀. Tó bá tún ní àmì tó láì ní ṣe, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ilẹ̀ ibi tó fi de ìbùkún rẹ, tó fi de ọjọ́ ọ̀la rẹ, tó fi de àyànmọ́ àti ìràwọ̀ rẹ, kó máa já dànù, kó máa já dànù, máa já dànù, máa já dànù, máa já dànù, máa já dànù. Tó bá rí àmì tó ní àárín ṣe, nílé bàbá ìwọ ló máa ga jù ọ, nílé ìyá ìwọ ló máa ga jù ọ, láàárín ẹgbẹ́ ìwọ ló máa ga jù ọ, nínú ìjọ ìwọ ló máa ga jù ọ. Wọn ní jẹ́ pẹ̀lẹ́ rárá. Among your in-law, you will have edge. Among your acquaintances, God will take you to the apex life of blessing, of prosperity, the height and the realm of glory that has never occurred in your generation, back to your first generation. You are there. You are there. If you can say, Lord, amen, you are there. Let somebody say, it is settled. It is done.
In Jesus' name we pray.
Àìmọye iṣẹ́ ìwòsàn tọ́lọ́run ti ṣe púpọ̀ púpọ̀ tá a lè kà. Màmá yẹn, ibi lọ́lọ́run ti heal ẹ̀. Èmi ò sọ pé torí pé à ń ríran pé à commercialize ìran. Èmi ò sọ pé téèyàn bá fẹ́ ṣiṣẹ́ kó má ṣe, ṣùgbọ́n àwa ò kì í fi tiwa ṣe pákáleke. If you want to help, you can help. God loves a cheerful giver, of course, but we don't sing the song of bringing money. Gbogbo ẹ̀ náà ti bàjẹ́ pátápátá. Ẹlòmíì wọ́n á sọ pé wọ́n san tithe, wọ́n san tithe, wọ́n san kiri, gbogbo ẹ̀ náà ti bàjẹ́ nínú internet. But God has made us to be distinctive, kì í ṣe ìgbéraga, and we are not forcing anybody. But you can see this is the project. Àwọn èèyàn kan sáà ló fún wa ní owó tá a fi ṣe gbogbo roof yìí, and we don't beg. I have said the number of times, me he beg, I'm not a beggar. Tí Ọlọ́run bá pè èèyàn gidi, èèyàn á sow ní. If you want to sow, I will be very happy about it. Ẹ wo irú màmá tó jáde lé ní ìsìn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Kò tí ìjọ yìí ò tí ì débi rárá, inú igbó ni gbogbo bíi nígbà tí màmá yẹn ti ní stroke, but ilé wọn ò jìnnà síbí. Nílé bá ṣe bẹ̀rẹ̀ ìjọ ni màmá yẹn jọ yẹn wá. Ó ní stroke débi pé kò lè rìn rárá rárá. Ẹ wá wo ìgbésí ayé ẹ̀ lẹ́ni, ó ti dẹni tó ń rìn. Ọmọ ẹ̀ gan tí mo sàsọ tẹ́lẹ̀ fún, tó jẹ́ àkọ́bí wọn lóbìnrin, mo sàsọ tẹ́lẹ̀ fún pé ó máa lọ Old Ìlaro Road, ó máa nílẹ̀ ńbẹ̀. Ẹnìkan lẹ́yìn ìgbà tá a ríra for many years ló ṣe wàá jẹ́rìí ní last week pé èmi ni mo sàsọ tẹ́lẹ̀ pé òun máa lọ rí ilẹ̀ ní Old Ìlaro, wọn níbẹ̀ ló ń gbé báyìí. So ẹ jọ, Ọlọ́run ràn wá lọ́wọ́. God bless you. Ẹ gbogbo àwọn èèyàn pátápátá all over the world, mo fẹ́ ká tújú ká, àní rí jàǹbá mọ́, àní rí wàhálà. So if you want to get my contact, my name is Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá, and nínú Facebook, Ayọ̀ọ́lá Daniel TCMC òun ni mò ń jẹ́. Tó bá dẹ̀ dé nínú YouTube náà, Danard, and a lot of TikTok, I'm Danard. God bless you. And my number remains 0803 111 4450, 0803 111 4450. God bless you. I love you.
Ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mọ Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀.
Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties. Yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi, ẹ ṣeun.